Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Má ṣe jápa ní 2023, èmi ló máa borí, Tinubu rawọ́ ẹ̀bẹ̀. Olùdíje ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC fétò ìdìbò 2023, Aṣíwájú Ahmed Tinubu ti fi ìdánilójú hàn pé òun ni yóò borí ìbò ààrẹ lọ́dún tó ń bọ̀. Aṣíwájú Bọ́lá Tinubu nínú ọ̀rọ̀ tó sọ níbi ìpàdé àpérò àti ìdókòòwò ìpínlẹ̀ Kaduna tó wáyé nílùú Kaduna ló ti fọwọ́ gbáyà bẹ́ẹ̀. Ó tún kan sáárá sí gómìnà ìpínlẹ̀ náà, Mallam Nasir El-Rufai, pẹ̀lú àfikún pé àwọn aláròjinlẹ̀ bíi rẹ̀ lòun yóò nílò ní ìṣèjọba òun. Tinubu ké sí El-Rufai láti ṣèlérí níwájú gbogbo ènìyàn pé òun kò ní í sá ròkè òkun láti kẹ́kọ̀ọ́ gboyè kún òye. Ó ní ohun tí yóò lékè ìlépa ìṣèjọba òun bí òun bá wọlé ní ìdápadà àlàáfíà àti ààbò káàkiri ẹkùn gbogbo. Ó dánilójú pé lábẹ́ ìdarí mi, ìjọba yóò mú ọ̀rọ̀ gbígbógun ti agbésùnmọ̀mí lọ́kùn-ún-kúndùn gẹ́gẹ́ bí ara ètò ológun. A ó dìjọ jìjà yìí papọ̀ ni. Olùdíje sí ipò ààrẹ Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC náà wàá rawọ́ ẹ̀bẹ̀ sí El-Rufai láti dúró sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó bá parí sáà ìṣèjọba rẹ̀ lọ́dún 2023 láti bá òun ṣiṣẹ́ pọ̀. Nínú èsì rẹ̀, Gómìnà Nasir El-Rufai ní òun ṣèlérí láti dúró bí ó tilẹ̀ jẹ́ pé díẹ̀díẹ̀ ni.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.